Ẹ jẹ́ ká kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Iléeṣẹ́ QH Radio, òun náà ni a ti ń kí pé ẹ káàbọ̀ sí. Ẹ mọ̀ pé lásìkò ìgbà tí wọ́n fẹ́ gbá bọ́ọ̀lù World Cup tó kọjá lọ yẹn, àwọn àǹfààní kan wá nígbà yẹn tá a sọ fún yín tí àwọn elétò kan ní ká kéde, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ jẹ àǹfààní ẹ̀ tó jẹ́ pé wọ́n gbàbẹ̀ lọ sílùú èbó.
Àwọn èèyàn jàǹfààní
Àwọn ìkéde kan bẹ tí mo fẹ́ sáré fún yín, ó dẹ̀ ṣe pàtàkì. Iṣẹ́ ni gbogbo ẹ̀ dá lé lórí. Ẹnikẹ́ni tẹ́ ẹ bá ní èèyàn tí ó fẹ́ lọ ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Qatar, offer kan bẹ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kò sí wọ́n, ó kàn wà fẹ́ tó bá fẹ́ ṣiṣẹ́, work visa. Ẹ̀ pa àwọn batch kan ti long time kan tá a kéde, but eléyìí, àwọn batch míì tó jẹ́ pé hotel àti supermarket, òun ni wọ́n sọ pé iṣẹ́ yẹn wà ní orílẹ̀-èdè Qatar. So àwọn nǹkan tí a ní ká kọ́kọ́ kéde fún yín òun nìyẹn. Orílẹ̀-èdè Qatar, tẹ́ bá ní ẹnikẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ ẹgbẹ́ Qatar, beautiful country ní o. Àwọn kan tó máa sọ pé à ìlú àwọn Lárúbáwá, Qatar ò ń ṣe. Ẹ mọ̀ pé mi ti lọ bẹ̀, Qatar ò kì í ṣe ìlú Lárúbáwá bẹ́ẹ̀ yẹn o. Qatar fine gan, ó dẹ̀ wà beautiful, wọ́n dẹ̀ ń sanwó gidi fún wọn. So tẹ́ bá ní anybody tó fẹ́ lọ ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Qatar, work visa kan bẹ́ẹ̀ ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí tí wọ́n ní ká kéde fún yín, work visa. Bákan náà, offer Amẹ́ríkà míì ti jáde fẹ́yìn tí ẹ̀ láǹfààní àti meet up nípa ti bọ́ọ̀lù gbà yẹn. Ìyẹn náà ti jáde, tó dẹ̀ jẹ́ pé mo lè sọ pé 95% ló fi sure. So offer Amẹ́ríkà tuntun míì náà ti jáde, ṣe é pé ó di méjì bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n. Qatar, fẹ́ni tó bá fẹ́ lọ ṣiṣẹ́ ní Qatar, offer yẹn wà nílẹ̀ báyìí báyìí. Ìyẹn ò kó dé, ìyẹn ò tiẹ̀ wọ́n tiẹ̀, àtowó visa àtowó flight, wọ́n ṣírò gbogbo ẹ̀ papọ̀, wọ́n á dẹ̀ fún yín níwèé ìgbélú ọdún 2. Iṣẹ́ dẹ̀ ti wà nílẹ̀ bẹ́ẹ̀ already. So òun ṣe nǹkan tó wọ́n gogoro bí àwọn over 10 million kankan wọn ò wọ́n bẹ́ẹ̀ yẹn. So àtowó flight àtowó visa, kò dẹ̀ ṣe visiting, work visa ni. So ẹnikẹ́ni tó bá lẹ́ni tó fẹ́ lọ ṣiṣẹ́, iṣẹ́ yẹn ti wà nílẹ̀ already ní Qatar. Hotel àti supermarket, òun ni wọ́n sọ pé àwọn iṣẹ́ yẹn wà so ní orílẹ̀-èdè Qatar. So fẹ́ni tó bá ní interest, ẹ tètè bá mi sọ̀rọ̀. Ẹ ti rí ẹni tí ò bá dẹ̀ ní nọ́mbà wa, ẹ ti rí àwọn nọ́mbà tó ń lọ lójú screen yẹn. Then offer Amẹ́ríkà mi ti wà nílẹ̀ fẹ́yìn tẹ̀ meet up fún tìgbà yẹn. 95% ni o, kò ń ṣe àwọn try and error o. So but ẹni tó bá pè wá la máa ṣàlàyé fún bá a ṣe ṣe tìgbà tí bọ́ọ̀lù yẹn náà nìyẹn. So ó jẹ́ bí àwọn ìkéde ta ní ká kọ́kọ́ sáré wá mú wá fún yín. Bákan náà, ẹ má gbàgbé láti follow wa lórí Instagram bá a ṣe máa ń sọ, kẹ́ ẹ dẹ̀ bá wa share program yìí, kẹ́ ẹ bá wa share rẹ̀ dáadáa. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà la wà tí a ti ń kàn sí yín, tá a dẹ̀ ń kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa pé ẹ tún kú àmójúbà wa ní àsìkò tí à ń sọ̀rọ̀ yìí. Ibi tí a fẹ́ lọ lórí ètò, ẹ jẹ́ kí n kọ́kọ́ yan fún yín kó tó di pé DJ Babjé máa wá kí yín. Ẹ rí i pé ní ọ̀sẹ̀ tó kọjá kọ, inú ọ̀sẹ̀ yìí náà ni a mú ìkéde kan wá fún yín, tàbí kí n sọ pé a mú ìròyìn kan wá fún yín tá a sọ pé ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, ìlú Ìlọrin in particular. Ibẹ̀ láti sọ pé látàrí ìrú ẹkùn tí olóyè Sunday Igboho gbé lọ sí Kwara State, ìpè àfẹ́mọ̀ fi dáàbò bo gbogbo Kwara náà bí wọ́n ṣe promise fún gbogbo àwọn state káàkiri káàkiri. Àrípé olóyè Sunday Igboho lọ síbẹ̀, wọ́n dẹ̀ ṣe ìfilọ́lẹ̀ ìrú ẹkùn níbẹ̀ tí àwọn èèyàn pọ̀ nínú hall tí wọ́n kóra wọn sí, tó oníkálukú dẹ̀ try tí wọ́n attend the program yẹn, tí inú oníkálukú sì dùn débi pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pàtẹ́wọ́ tí wọ́n sọ pé ah, bóyá gbà tí àwọn Fúlàní náà wọ́n máa ń kóra wọn kiri rẹpẹtẹ, kíkóra wọn tán náà máa ń kóra wọn káàkiri, òun náà làwọn náà fi máa ń jí àwọn èèyàn kó. So Ìgbòho náà ló fẹ́ ní ìrù ẹkùn kó náà kó èrò rẹpẹtẹ jọ, so àwọn máa lé wọn káàkiri inú igbó ni. Ibi tí mò ń lọ bẹ̀ yẹn ni pé wọ́n lọ sí ìpínlẹ̀ Kwara, wọ́n launch kínní yẹn nílọrin, inú àwọn èèyàn dùn. Ṣùgbọ́n ṣe mọ̀ pé tó bá jẹ́ oúnjẹ fún ẹnìkan, poison ló máa ń jẹ́ fẹ́lòmíì. Ṣàdédé la rí pé àwọn èèyàn kan jáde níbi tí àwọn ti sọ pé idea tó lóye Sunday Igboho gbé wá sí Ìlọrin yẹn wípé àwọn ò fi ọwọ́ sí níta wọn o. Ǹjẹ́ kí ló wá dé téyẹ̀ ṣe fọwọ́ sí? Wọ́n ní rárá, wípé torí pé Sunday Igboho ti dídì Yorùbá Nation rí nígbà kan rí, pé so kò jẹ́ káwọn trust Sunday Igboho, ipa ti pé àwọn ò tiẹ̀ fẹ́ ìrù ẹkùn. Ìbéèrè táwọn èèyàn wá ń béèrè ni pé jíjí táwọn Fúlàní wá ń jí àwọn èèyàn gbé, Ṣé ẹ̀yin lẹ́lọ́ máa kojú àwọn Fúlàní fúnra ara yín ni, àbẹ́ fẹ́ kán máa jẹ́ àwọn èèyàn gbé lọ, àbí kí ni nǹkan tẹ́ ẹ mean tẹ́ ẹ fi sọ pé ẹ fẹ́ kí Sunday Igboho wa máa wọnú gbókó dá ìrù ẹkùn lẹ́ẹ̀bí láti máa fi jà kán má bàa máa jẹ́ àwọn èèyàn kó? Ṣùgbọ́n ní ìdáhùn sí ọ̀rọ̀ tí àwọn pípò yẹn sọ, ní tí wọ́n sọ ni pé níta àwọn ò ṣáàfẹ́ Sunday Igboho nílọrin. So ọ̀rọ̀ míì ti wá jáde pertaining to nǹkan táwọn yẹn sọ, ibi tá à ń lọ lórí ìròyìn nìyẹn, nípa ọ̀rọ̀ àwọn Lateef Adédìméjì tá a sọ́njọ́ ní, nípa ọ̀rọ̀ àwọn kan ti yí mọ́ bí n pé lọ pé kò ṣe Lateef ló lọ mọ nǹkan kan yẹn. Ọ̀rọ̀ míì tó padà jáde lórí tiwọn náà, ìyẹn la fẹ́ gbé yẹ̀wò lábala àkọ́kọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ lórí ti ọ̀rọ̀ ti Ìlọrin tí mo sọ fún yín yẹn. Mo kàn fẹ́ brief yín láwọn kan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Wọ́n ní àwọn àáfàá Ìlọrin, wọ́n láwọn ò fẹ́ irú ẹkùn eléyìí tí Sunday Igboho tó dá sílẹ̀ ní Kwara. Ààrẹ Ìgbómìnà ó ti wá fọ èsì padà ránṣẹ́ wípé ó ní ọ̀rọ̀ tí ó láwọn tó sọ pé àwọn ò fẹ́ yẹn, ẹni tó jẹ́ president fáwọn Ìgbómìnà, ó ní òun lè fi gbogbo ara sọ pé ẹni tó sọ bẹ́ẹ̀, ó ní ọ̀rọ̀ wọn ò mú ọgbọ́n wá rárá. Ó lóun ò rí làákàyè nínú ọ̀rọ̀ tí àwọn tó láwọn ò faramọ́ sọ. Ìròyìn jáde tán, ó dẹ̀ ṣàlàyé nǹkan tó pọ̀ gan. Ìròyìn ní àwọn àáfàá Ìlọrin ti pariwo síta pé àwọn ò fẹ́ olóyè Sunday Ìgbòho ní ìpínlẹ̀ Kwara. Èyí kò sẹ̀yìn fọ́nrán kan eléyìí tó ń jà ràn ràn lórí íńtánẹ́ẹ̀tì níbi tí agbẹjọ́rò kan, Umar Imam, tí ó ti là mọ́lẹ̀ pé àwọn kò fẹ́ Sunday Igboho àti ẹgbẹ́ ìró ẹkùn rẹ̀ ní ìpínlẹ̀ náà. Tí ẹ kò bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá ní olóyè Sunday Igboho pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wá rẹ̀ lọ sí ìlú Ganmọ́ ní ìpínlẹ̀ Kwara láti lọ ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ ìró ẹkùn lọ́nà àti kojú àwọn agbésùmọ̀mí eléyìí tó ń yọ ìpínlẹ̀ náà lẹ́nu. Ìdí tí a ò fi fẹ́ ìró ẹkùn ní Kwara, ìyẹn àwọn àfáà tó sọ̀rọ̀. Wọ́n ní nígbà tí Umar Imam sọ̀rọ̀ lórí aago, ó sì ṣe àlàyé àwọn ìdí tó fi sọ pé àwọn kò fẹ́ Sunday Igboho àti ẹgbẹ́ ìró ẹkùn rẹ̀. Umar Imam tó ní òun ni agbẹnusọ fún ẹgbẹ́ kan tí ó ń dáàbò bo àṣà àti ìṣe Ìlọrin, ó sọ pé Sunday Igboho tó dá ìró ẹkùn kalẹ̀ jẹ́ ẹlẹ́yàmẹ̀yà nínú bóun ṣe mọ̀ sí. Sunday Igboho ló ń jìjàgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá nígbà kan. Òun ló ń pè fún kí Nàìjíríà pín, kì í ṣe ohun àṣírí, nǹkan tí gbogbo wa tá a mọ̀ ni. Ìgbà náà wọ́n ní àwọn kan ń kógun bọ̀ wá Ìlọrin láti wá yọ ọba Ìlọrin nípò kí wọ́n sì yan ọba aládé. Àwọn ọ̀rọ̀ yìí ò jẹ́ kí á lè fi ọkàn tán Sunday Igboho àti ìró ẹkùn tó ló ń gbé dání. Umar Imam ó ní ní òótọ́ òun kò ní àṣẹ láti sọ̀rọ̀ fún Ìlọrin, àmọ́ ní ti ẹgbẹ́ tí òun ń ṣojú, àwọn ò fẹ́ Sunday Igboho níbẹ̀. Ó tẹ̀síwájú pé kì í ṣe pé inú àwọn ò ní dùn tí Ìgbòho bá lè ṣẹ́gun àwọn agbésùmọ̀mí ní Kwara, àmọ́ ọ̀rọ̀ bí ó ṣe ń lọ Fúlàní mọ́ àwọn ọ̀daràn òun làwọn kóró ojú sí. Wọ́n ní kò yẹ kó máa kó àwọn Fúlàní mọ́ àwọn ọ̀daràn, ṣùgbọ́n àwọn Fúlàní náà lọ̀daràn tó ń ṣe nǹkan, Fúlàní náà lọ́pọ̀lọpọ̀ wọn. A rí bí wọ́n ṣe ń ṣe fún àwọn Fúlàní ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ ní Ìgàngán. Irú èyí òun la ò fẹ́ kí ó ṣẹlẹ̀ ní Kwara tá a ṣe sọ pé a ò fẹ́. Ẹni tí wọ́n bá wá mú fún ẹ̀sùn agbésùmọ̀mí, kí wọ́n kà kún ọ̀daràn, kí wọ́n sì ṣe nǹkan tó bá yẹ kí wọ́n ṣe, kí wọ́n ṣe fún un. Gbogbo àwọn Fúlàní wọ́n pọ̀ tí wọ́n ti gbé ohun ribiribi ṣe fún orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n a ò ní gbà kí á lọ̀ wọ́n mọ́ àwọn ẹ̀yà míì. Ṣùgbọ́n ọ̀daràn òun ni wọ́n fi ń pariwo Fúlàní káàkiri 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 nínú ilé ìtawà ò faramọ́. Eléyìí ni a ò fẹ́, a sì ti ṣetán láti ja ìjà náà lábẹ́ òfin nítorí a kò fẹ́ rògbòdìyàn ní ìpínlẹ̀ Kwara. Ọ̀rọ̀ náà kò mú ọgbọ́n wá rárá, ẹnìkan tó jẹ́ ààrẹ ẹgbẹ́ Ìgbómìnà òun ló fèsì. Wọ́n ní bákan náà, nígbà tí àwọn oníròyìn kàn sí ààrẹ ọmọ ìbílẹ̀ Ìgbómìnà, Olóyè Bísí Fákáyọ̀dé, lórí aago láti mọ ìdáhùn ẹgbẹ́ rẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún, Olóyè Fákáyọ̀dé sọ pé ọ̀rọ̀ tí agbẹjọ́rò náà sọ kò mú ọgbọ́n dání rárá rárá, wípé kò sì yẹ kí wọ́n gbọ́ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu ẹni tí ó kàwé bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní ṣe bí agbẹjọ́rò ló pe ara rẹ̀. Fákáyọ̀dé sọ pé ẹni tó sọ pé àwọn ò fẹ́ Sunday Igboho ní Kwara, ó jẹ́ ẹni tí kò ní ìfẹ́, nítorí ohun tí ó bá dé bá ojú, dandan ni kó dé bá imú. Wọ́n ní ká ní a ò fẹ́ ni yóò máa mọ̀ wípé ẹni tẹ́ ẹlẹ́ẹ̀fẹ́ yìí ó fẹ́ wá dáàbò bò yín ni. Tí wọ́n bá ń pa ọmọ ìyá rẹ̀, Ó yẹ kí ìwọ gan fúnra ẹ̀ kó máa tara. Iṣẹ́ tí wọn ò rán wọn, òun ni wọn yóò máa jẹ́ káàkiri. Bẹ́ẹ̀ sì ni bí Ìgbòho ṣe dé ibi tí wọ́n ti ń pààyàn, tí wọ́n ti ń jíyàn gbé, ibẹ̀ gan-an ló lọ tààrà. Kódà ó ṣe ṣéwù fún emir nígbà tí ó ń sọ̀rọ̀. Ìgbòho wá láti wá dúnkokò mọ́ ẹ̀yà kankan, ṣùgbọ́n ó wá láti wá dẹ́kun àwọn agbésùmọ̀mí. Kí Ìgbòho tó wá, ṣe bí Miyetti Allah tí wọ́n fi jẹ Fúlàní àti Bòròró, wọ́n ti kọ́kọ́ wá láti ṣe ààbò fún wa. A ò sì bínú sí bí wọ́n ṣe wá nígbà yẹn. Kí wá ló dé tí wọ́n fi ń pariwo nígbà tí Ìgbòho tó jẹ́ Yorùbá wa tó dé láti wá dẹ́kun ìwà burúkú yìí tí wọ́n ń wù? Tó ẹ̀yin yẹn wa, etí afẹ́ fàyọ ni pé bí ìròyìn náà ṣe jáde níjó ní tí ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò tó ní òun ṣojú ẹgbẹ́ kan pé òun ò faramọ́, bẹ́ẹ̀ ni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ Ìgbómìnà ló náà jáde wípé ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ òun ọgbọ́n dání, pé àti pé mélòó gan tiẹ̀ ní gbogbo ẹgbẹ́ tó ń sọ pé òun ṣojú yẹn. Ní kókó ibi tá à ń lọ lórí ètò òun la ní ká yàn nàná ká dẹ̀ jáyé sí yẹn. DJ Babs J, kí àwọn aráalé ní ṣókí kákan lọ sórí ètò.
A kí gbogbo yín tẹ̀ ń gbọ́ wá pátápátá, tẹ̀ ń wò wá, wípé ẹ kú dédé àsìkò yìí. Ǹjẹ́ àárọ̀ ni ẹ káàárọ̀, ǹjẹ́ ọ̀sán ẹ káàsán, ǹjẹ́ àṣálẹ́ ni ẹ káalẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, lágbára Elédùmarè, ojú yín ò ní fọ́.
Àmín, àmín.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wá, etí yín ò ní di.
Àmín, àmín.
Ẹ Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ kú lé gbogbo ènìyàn pátápátá, QH Radio náà ni.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ látọ̀dọ̀ DJ Babs J. Ẹ jẹ́ kí a gbọ́ ìpolówó bíi méjì. Iléeṣẹ́ OEA, ẹ má gbàgbé wípé a máa ń tẹnumọ́ fún yín, a dẹ̀ ń sọ fún yín pé ẹ̀yin tí ẹ bá ní nǹkan kan tó dàbí àìsàn kan tàbí àrùn kan tó yọ yín lẹ́nu, ẹ gbìyànjú kẹ́ ẹ pé ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí fún iléeṣẹ́ OEA. Ẹ ṣàlàyé irúfẹ́ nǹkan tó ṣe yín, ojú ẹsẹ̀ ni wọ́n dẹ̀ máa fún yín ní oògùn eléyìí tẹ́ máa lò sí. OEA, gbogbo àwọn product wọn òun ló ń ṣiṣẹ́. Ẹ já gbọ́ polówó wọn, lẹ́yìn polówó kí wọ́n á fún yín ní phone number ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Hey, hey!
Bí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò wọ́n máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Tó DJ Babji.
Bàbá.
Kó tó di pé bóyá ẹ mọ yànnàná àwọn ètò, ẹ jẹ́ ká kọ́kọ́ kí gbogbo àwọn ìyá wa tán ti wọlé sórí A kí Alájà Bùnmi.
Ẹ jẹ́ a kí wọn o. A kí wọn.
Grandma àwọn boys.
A kí wọn.
Alájà Bùnmi, grandma àwọn boys, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò fún ti àsìkò yìí.
ètò
Ẹ bá wa kí àwọn boys o. Alájà Bùnmi, ẹ káàbọ̀ sórí ètò mọ́. Senior Prophetess Mama J, a kí yín pé ẹ káàbọ̀, ìyá wa láti United Kingdom.
Ẹ káàbọ̀ mà.
Senior Prophetess Mama J, ẹ káàbọ̀. Ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtúnyẹ̀ṣe, ìyáàfin Monique Akínpẹ̀lú, ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland láti Nàìjíríà, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà, ẹ rí i pé mo sọ fún ilé ẹ̀kan nípa ọ̀rọ̀ Lateef Adédìméjì ipe a máa fi ẹsẹ̀ kan yà síbi ọ̀rọ̀ tiwọn náà. In fact, ó ṣeé ṣe kẹ́kọ̀ọ́ yẹ kó máa tiẹ̀ play voice náà torí pé mummy wa kan, Alájà Ọmọbọ́lá Bilikis, àwọn náà ṣàlàyé nǹkan kan tí wọ́n fi voice note ránṣẹ́ nípa ọ̀rọ̀ àwọn Lateef Adédìméjì, ìdí tí àwọn èèyàn ṣe ń bú wọn gan, ìdí tí wọ́n ṣe ń di pé wọ́n attack wọn, gbogbo ẹ̀. Ó ṣeé ṣe kí n play voice yẹn. Akí Alájà Ọmọbọ́lá Bilikis káàbọ̀ sórí ètò. Inú mi dùn gbà tí mo rí gbogbo tó fi ránṣẹ́ àwọn voice yẹn, a máa play. Ẹ ṣeun gan-an ní àdúpẹ́ lọ́wọ́ yín o, Alájà Ọmọbọ́lá Bilikis, ẹ ṣe gan ni mà. DJ Babji.
Bàbá.
Ẹlẹ́gbàgbà ti wọlé, akí ẹlẹ́gbàgbà.
A kí wọn o.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀, ẹlẹ́gbọ̀n àgbà.
Akí ẹlẹ́gbàgbà ọmọ jagun, akẹ́yìn náà pé ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. Tó DJ Babji.
Bàbá.
Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa ṣe àfihàn wọn. A máa ṣàfihàn wọn. Mr Moses D1 láti France. Mr Moses, akí wọn káàbọ̀ dáadáa.
Ẹ káàbọ̀, bàbá.
Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sórí ètò Current Affairs. Bákan náà, Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò bákan náà.
Ẹ káàbọ̀.
Ọmọ jagun òkè àti kí ọmọ jagun. Báwọn yẹn bá tún ṣe ń wọlé, a máa fi tó yín létí. Tó kí a concentrate dáadáa àwọn ibi tá a fẹ́ lọ lórí ti Lateef tí mo sọ fún yín. Mo fẹ́ kó jẹ́ pé voice note kékeré tí mo gbọ́ yẹn, òun ni a máa play fún yẹn. Àwọn èèyàn á lè gbọ́ nǹkan tí wọ́n sọ gan pẹ̀lú ọ̀rọ̀ àwọn Lateef.
Salam aleykum, Alhaji, ẹ kújọ́ mẹ́ta. Family ńkọ́? Ẹ kú iṣẹ́, ẹ kú ètò. Ó tó jọ́ mẹ́ta sà. Ẹ mò ń wo show yín kan tẹ́ ẹ ṣe nísìn. Ẹ sọ̀rọ̀ nípa Mobímpé àti Lateef, pé àwọn èèyàn ń sọ̀rọ̀ pé àwọn kan náà bí ìbẹ́ta tán bí nǹkan kan. Ah, inú mi dùn pé nínú show yẹn ẹ pòwe kan, ẹ ní tíṣu ẹni bá ta.
À ń dáwọ́ bò jẹ ni. Ṣe rí mo bí pé àti Lateef gan, aláṣejù ni wọ́n, aláìgbọràn ni wọ́n. Àwọn tó jù wọ́n lọ, wọ́n kìlọ̀ fún wọn, wọn ò gbọ́. Mo wo interview ìyá Rainbow kan. Ìyá yẹn ní nígbà tó ń tiẹ̀ kọ́kọ́ ṣèyàwó lòun kọ́kọ́ ni wọ́n béèrè pé kí ló rí sọ̀rọ̀ Lateef àti Mobímpé tó jẹ́ pé orí social media wọn kúrò lórí ẹ̀. Ìyá yẹn lòun pe Lateef pé òun mú Lateef bí ọmọ òun. Ó lòun pé ó lòun ní, "Lateef, ìjọ́ wo ló bẹ̀rẹ̀ gbogbo eléyìí? Ìwọ tó jẹ́ pé jẹ́jẹ́ ló máa ń lọ àfáà ẹ, èwo ló dẹ̀ di pé bẹ́ẹ̀ bá jẹun lẹ́yìn a máa mọ̀, bẹ́ẹ̀ jẹ́po àmọ̀, bẹ́ẹ̀ ó ti atalẹ̀ jẹ àmọ̀, bẹ́ẹ̀ ń ṣe ṣíkìn àmọ̀, kí ló dé tí gbogbo ọ̀rẹ́ ò kó lórí social media pé lọ ṣọ́ọ̀rẹ́ kó kẹ́kẹ́ lọ kẹ́ lọ fira yín pamọ́, kẹ́kẹ́ gbé ọ̀rọ̀ yín kó lórí social media?" Ìyá yẹn ló ń sọ fún wọn gbà yẹn. Ṣé wá nígbà tí wọ́n wá bí ọmọ, àwọn ọmọ mẹ́ta yìí, aláṣejù ni wọ́n. Gbogbo abiyamọ ń ràgàbọ ọmọ ẹ̀ ni. Àwọn àgbàlagbà gan pòwe, wọ́n ní fọlọ́run ṣọ́ ò gbọ́dọ̀ gungi ọ̀gẹ̀dẹ̀. Tọ́lọ́run bá ń ṣọ́ wa, káwa náà ṣọ́ra wa. Ṣe ní ìtàn bímọ yìí, Aláàjì, tán bá ń wẹ̀, tí mo bí pé bá ń wẹ̀ fọmọ, á gbé sórí social media. Njọ́ kan ń wẹ̀ fọmọ, bó ṣe wẹ̀ fún, bó ṣe ń para fún wọn, bó ṣe ń wọṣọ fún wọn, ó ká mi lára. Mo send message sí, mo ní kí ló ń ṣe ẹ́? Ìwọ nìkan ló máa kọ́kọ́ jáde amọ́ ni. Òun wẹ̀ fọmọ kókó, òun ṣò ẹ̀ lórí social media, gbogbo bó ṣe ń wẹ̀ fún, bó ṣe ń para fún, kí ló dé? Iṣẹ́ ayé nídìí láti rí bó ṣe ń tọ́jú ọmọ ẹni. Kí ló dé tẹ̀ dáwọ́ bá àìsíkí àwọn ọmọ ọlọ́mọ? Kí ló dé tẹ̀ ń parí polongo àwọn ọmọ ọlọ́mọ láti kókó wọn lọ? Social media ilé ayé ni. Ẹ̀ẹ̀mẹ́ni túnú, ẹ̀ẹ̀mẹ́ni túnú ń bí, ẹ̀ẹ̀mẹ́ni túnú ẹ̀ ń dùn, ẹ̀ẹ̀mẹ́ni tó bímọ rí, ẹ̀ẹ̀mẹ́ni tí ò bímọ rí, ẹ̀ẹ̀mẹ́ni tó ń sunkún pọ̀.
Kókó nǹkan tí ẹ fi fóònù yín lẹ̀, ẹ fi fóònù yín lẹ̀, ẹ fi fóònù yín lẹ̀, ẹ fi fóònù yín lẹ̀. Kókó nǹkan tí màmá tán ṣàlàyé ni pé wọ́n ti gbéra wọn sí social media púpọ̀ jù. Wọ́n ní wọ́n ti gbéra wọn sí social, wọ́n sọ débi pé ńgbà tí mo bí nǹkan bá ń wẹ̀ mọ́ ńgbà mí pé yóò máa gbé síta bó ṣe ń para fọ́mọ, gbogbo ẹ̀ náà ṣe tán post sí Facebook. Tó inú ìwòye tí títí wọn, ojú tí alájà ọmọ Bọ́lá Bílíkì tán fi wo ọ̀rọ̀ yẹn ni pé àwọn náà ń kóra wọn síta bí ọmọ ọjọ́ mẹ́jọ.
táwọn fi rí
Tó ẹ jẹ́ àti kínní àti kejì, ẹ jẹ́ ká lọ lórí ọ̀rọ̀ yẹn.
Ẹ Alhaji, kí Ọlọ́run ọba kó ṣàánú wa náà ni. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó jẹ́ wípé èèyàn láti kọ́ ọgbọ́n kan àbí méjì nínú ẹ̀ náà ni. Káyọ̀ ń kọ́kọ́ gba ti Kwara, kí n gba ìpínlẹ̀ Kwara, kí n gbà á lọ náà, kí n tó wá yọ̀nà náà ọ̀rọ̀ lórí tàwọn ti Lateef àtìyàwó ẹ̀. Alhaji, tá bá ní ká wo ọ̀rọ̀ Kwara, ó tó rò pẹ̀lú àwọn tí wọ́n gbéra wọn jáde tó jẹ́ pé wọ́n sọ wípé àwọn ò fẹ́ olóyè Sunday Igboho. Tá bá dẹ̀ ní ká wò dáadáa, gbogbo ohun tí wọ́n kà lẹ̀ yẹn, àwáwí lásán ni. Ọjọ́ tá a ṣètò yẹn ń bìbà ẹ̀, mo sọ wípé èmi tiẹ̀ ń rò wípé bóyá ó ti ń lọ́wọ́ òṣèlú nínú, pé bóyá àwọn òṣèlú kan ló fẹ́ máa fa nǹkan kan lábẹ́lẹ̀ ló ṣe gbé wọn dìde. Àmọ́ nígbà tí mo wá gbọ́ interview tí màá yẹn grant, ló jẹ́ kí n wá mọ̀ wípé eléyìí ò ń sọ̀rọ̀ òṣèlú o. Tá bá ní ká wò dáadáa, eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ òṣèlú rárá. Ọ̀rọ̀ ẹ̀sìn làwọn ẹni yìí gbé síwájú. Ọ̀rọ̀ ẹ̀sìn làwọn tí wọ́n pera wọn pé ẹ kíní kan kíní kan, ẹ ó ti jà fún Yorùbá Nation rí, kíní kan kíní kan yẹn. Wọ́n kàn fi gbogbo àwọn yẹn bojú, wọ́n kàn fi gbogbo àwọn yẹn ṣe àwáwí ni. Ṣé Yorùbá Nation ni olóyè Sunday Igboho gbé dání báyìí? Àbí tá bá ní ká wò dáadáa, irú àwọn tó ń sọ̀rọ̀ yìí, ṣé nígbà tí wọ́n ń jà fún Yorùbá Nation, ṣé irú wọn yìí náà sì ń bẹ̀? Àwọn yìí náà ni wọ́n máa ṣíwájú ńgbà yẹn o. Tó wá dì sí, tó wá di pé ẹ àwọn ò fara mọ́. Bàbá tó jáde tó sọ̀rọ̀ tó ní àwọn ni agbẹjọ́rò fún kinní kan kinní kan, níbo ni wọ́n wà nígbà tí wọ́n ń pa àwọn èèyàn ní Kwara? Ẹ mọ gbogbo eléyìí ṣẹlẹ̀, gbéjọba Kwara lọ ilé ẹjọ́. Ẹ mọ gbogbo àwọn nǹkan báyìí ipò papọ̀, ẹ̀ẹ́dẹ̀ gbéjọba yín lọ ilé ẹjọ́, ẹ gbé àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nínú Kwara wípé wọ́n ń pa yín o.
Àbí tó bá jẹ́ pé kan nú àwọn ẹbí tiwọn ni wọ́n mú, àbí làwọn Fúlàní yìí, àwọn agbésùmọ̀mí yìí, àwọn bandits ni wọ́n ṣe lọ́ṣẹ̀ tí ò lẹ́tọ̀ọ́ fún. Ṣé irú nǹkan tí bàbá yìí máa jáde nìyẹn nígbà tí wọ́n bá rí ẹni tó fẹ́ gbèjà wọn? Ṣé irú nǹkan báyìí ló máa sọ lẹ́nu? Màá yá nínú ọ̀rọ̀ ayé kò tọ́. Wọ́n á ní àgbà ò kọ́gbọ́n. Òótọ́ ni, àgbà ò kọ́gbọ́n lóòótọ́. Ìtọ́kàn ń dùn mí ni wípé àwọn people ìtọ́ jáde yìí sìn, níbo ni wọ́n wà ńgbà tí wọ́n táwọn people yìí tí wọ́n ń pa àwọn èèyàn Kwara? Níbo ni wọ́n wà? Tó wá jẹ́ nísìn, ṣé èèlò làwọn fẹ́ kó lẹ̀?
Wọn tiẹ̀ láwọn fẹ́ kó
Irọ́, èèlò lọ ní kò mú wá. Wọn ò ní kọ́, wọn ò ní kọ́ ẹ̀hẹ́n.
Wọn béèrè owó lọ wọn.
Kí wá ní tiwọn wípé àwọn ò fara mọ́ gẹ́gẹ́ bíi pé ọmọ nílùú làwọn? Tẹ́ bá wo bàbá yìí, àwọn bàbá yìí, wọ́n ń ṣe Yorùbá, Fúlàní ni wọ́n.
Ṣé pé báyà tó bá trace background wọn.
Tọ́ bá trace background wọn, Aláàjì, wọ́n kàn bí wọn sílẹ̀ Kwara ni, wọ́n kàn gbọ́ Yorùbá ni, Fúlàní ni wọ́n. Gbogbo àwọn tó dẹ̀ ti mú, kíkú ṣe pé bóyá à ń ṣe àwáwí àbí nǹkan kan, ẹ 99% àwọn tí wọ́n mú, Fúlàní làwọn tí wọ́n ń ṣe àwọn kìíní. Nígbà tẹ́ tún máa wá ṣe, ẹ wá fẹ́ máa yí mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn. Alájì, from day one gbà tí wọ́n ti gbó kìíní yẹn wá ni mo ti mọ̀ pé àwọn people yìí, wọ́n kàn gbogbo ohun tó ń sọ, gbogbo ohun tí wọ́n fẹ́ ṣe yìí, àwáwí lásán ló fẹ́ ṣe, ló fẹ́ fi ṣe. Wọ́n fẹ́ yí mọ́ ẹ̀sìn. Tẹ́ bá dẹ̀ wò wọ́n dáadáa, Fúlàní ni wọ́n.
Yorùbá náà wá ń sọ lẹ́nu.
Bàbá ẹ mo ti rí Ìgbò tó ń pòwe o, tó ń pòwe Yorùbá, tó ń sọ Yorùbá tí Yorùbá dá lẹ́nu ẹ̀.
Tó sì jẹ́ Yíbò.
Tó dẹ̀ jẹ́ Ìgbò ni. Àwọn eléyìí, wọ́n bí wọn sílẹ̀ Yorùbá ni, àmọ́ Fúlàní ni wọ́n. Tẹ́ bá wò wọ́n dáadáa, ilẹ̀ Kwara ló gbé dàgbà, nítorí ọmọ ọkọ Kwara, ọmọ gidi tí wọ́n bí tó jẹ́ pé Kwara ló ti ṣẹ̀ jáde, kò ní máa sọ ohun tí wọ́n ń sọ jáde lẹ́nu yẹn, tó jẹ́ wípé ẹ̀dẹ̀ wà ń bẹ̀. Níbo ni wọ́n wà ńgbà tí wọ́n ń pa wọ́n ní Kwara? Kí ló dé tí wọ́n ò ṣe jáde ńgbà yẹn? Ẹ wá jáde ńsìn, ẹ wá fẹ́ máa fi ẹ̀sìn, ẹ fẹ́ máa fi dẹ́mi àwọn èèyàn légbodò, ẹ fẹ́ máa fi ẹ̀sìn, ẹ fẹ́ máa fi wé ẹ̀mí àwọn, ẹ fẹ́ máa fi fẹ̀mí àwọn èèyàn wéwu. Torí tẹ bá pẹ̀lú ẹ̀ ìta gbọ́, ẹ̀sìn ni bàbá yẹn fẹ́ kọ́kọ́ lu ẹ̀sìn kọ́ ọkọ̀ mọ́ bọ́ ṣe fẹ́ yí ni, ẹ̀sìn ló fẹ́ lò. Gbogbo tó dẹ̀ fẹ́ sọ náà ni wípé àwọn ò fẹ́ kí olóògùn wá sínú ìlú àwọn.
Ọ̀rọ̀ ogun wa kọ́ ni tó wà nílẹ̀ yìí.
Bàbá.
Nígbà tí ìpè ẹni ló ń fẹ́ wá máa dá òun fẹ́ pè wọ́n pé àìwá máa ṣẹ́ bọ́.
Ẹ wá máa ṣẹ bọ́ o.
Ọ̀rọ̀ ẹbọ ò tiẹ̀ ṣẹlẹ̀ níbi.
Ṣé wọ́n tiẹ̀ ní kọ́mọ Kwara kankan join àwọn ni? Ẹni tó bá wù, ẹni tó bá wù ló lè join wọn.
Wọ́n ṣe sọ gan nìyẹn pé ẹni tó bá wọ́n lẹ́ni tó bá fẹ́.
Ẹni tó bá fẹ́ ni. Àwọn tẹ̀dẹ̀ rí yìí náà, ká fi ẹnu ká dákẹ́ náà ni. Tẹ́ bá máa wò wọ́n lọ, wò wọ́n bọ̀, sẹ́ni bá nǹkan lápò wọn ni? Ẹni bá bí ìgbà dín nǹkan kan lára wọn ni? Ẹni bá gbẹ́rẹ́ lára wọn ni?
Ẹ̀yìn tí àròkòrò wọn lè nígbẹ́rẹ́.
Bàbá, wọn ní ẹ má jà parọ́ tanra wa, wọ́n ní tìró, ẹ má jà parọ́ tanra wa. Gbogbo àwọn bàbá yìí, gbogbo àwọn tẹ́ ẹ rí bàbá tó sọ̀rọ̀ yìí, tẹ́ bá máa wọ ara wọn, wọn á ní gbẹ́rẹ́ lára. Gbogbo àwọn tá a rí kọ́lọ̀ ń darí jì mí, wọ́n wé láwà ni wọ́n wà lẹ́yìn wọn, àwọn kìnnì kan kìnnì kan, irọ́ náà ni gbogbo ẹ̀. Níbo lẹ wà? Níbo lẹ wà nígbà tí wọ́n ń pa àwọn èèyàn nínú Ìlọrin bẹ̀, nínú Kwara ń bẹ̀, nígbà tí wọ́n dé? Níbo ni gbogbo àwọn yìí wà? Àmọ́ tó bá jẹ́ pé àwọn ẹbí wọn ni wọ́n kó, ni wọ́n pa á kọ́.
Wọ́n á yarí jù bẹ́ẹ̀ yẹn lọ. Kò sẹ́ni tó fẹ́ kán pa ẹbí tòun.
Ṣé àwọn tí wọ́n wá pa ẹbí wọn yẹn, ṣé àwọn yẹn máa máa wòran? Wẹ́, gẹ́gẹ́ bí nǹkan tí ẹnìkejì mi sọ ní ọjọ́ yẹn ń bí báyìí, máa yọ lára àwọn point wọn díẹ̀. Tọ́ba láwọn ò fẹ́ ìrù ẹkùn nínú Ìlọrin.
Mo tiẹ̀ jẹ́rìí tó ń bi ẹ́ pé à sẹ́yìn lẹ́wàá lọ́ mọ́ kojú àwọn kìnìún tó bá tó gbébọn dé.
Tó bá jẹ́ wípé wọ́n láwọn ò fẹ́ àwọn ọmọ Kwara, àwọn original Kwara, àwọn ọmọ Ìlọrin lọ́mọ, àwọn náà máa jáde, wọn á tako nǹkan tí wọ́n sọ.
Èyí kan nínú wọn náà
Gẹ́gẹ́ bí ẹ òun náà ni bàbá tí wọ́n sọ yẹn.
Ẹni tó jẹ́ president àwọn Ìgbómìnà.
àwọn tí wọ́n jẹ́ tí tó jẹ́ wípé wọn ò kì í sọmọ àlè.
Bàbá ìwà làwọn náà sọ máa lè lọrin náà sọ, ìyẹn bàbá agbẹjọ́rò tó sọ̀rọ̀ yẹn.
Bàbá agbẹjọ́rò, tẹ bá trace wọn, wọ́n fi ibìkan tọmọ Fúlàní.
Ok, torí wọ́n á máa ọ̀rọ̀ Fúlàní pé àwọn ò fẹ́.
Àwọn ò fẹ́, àmọ́ gbogbo àwọn tí wọ́n ń wá yìí, Fúlàní kọ́ ni wọ́n?
Bá ṣe lọ ń kìlọ̀ yẹn.
Ṣé Fúlàní kọ́ ni wọ́n ni? Kí ló dé táwọn èèyàn ṣe máa ń ṣe báyìí náà? Wọ́n wá, wọ́n ń waste àwọn èèyàn, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń gba ransom, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀ jáde kẹ́ sọ̀rọ̀. Wọ́n wá ní wọ́n kó security wá tó máa wá lé wọn lọ. Ẹ̀yin wá ní ẹ̀yin ò fẹ́ kó máa sọ̀rọ̀ Fúlàní láì dáa. Àgbà ò kọ́gbọ́n lóòótọ́ o, àgbà ò kọ́gbọ́n. Kí ló dé tí wọ́n ṣe gbé ọ̀gá ọlọ́pàá, olórí gbogbo ọlọ́pàá tó wà ní Kwara? Kí ló dé tí wọ́n gbé wọn lọ sí kọ́ gbé wọn lọ ilé ẹjọ́? Kí ló dé tí wọ́n gbé ìjọba Kwara lọ ilé ẹjọ́? Èèyàn tó wá dìde tó jẹ́ wípé òun náà ń fẹ́ wá kọ ìyà fún yín lẹ wá gbé lọ ilé ẹjọ́ pé kọ́ má rà láò. Alájì, àwọn èèyàn yìí onísọ̀lẹ́nu ni wọ́n, torí tá a bá wò wọ́n dáadáa, tá a bá wò wọ́n dáadáa, torí kò tí ì ṣẹlẹ̀ sẹ́ bí wọn ni. Tó bá ṣẹlẹ̀ sẹ́ bí wọn, mo sọ wípé ọpọlọ wọn á pé padà. Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ̀rọ̀, àwọn ọmọ ọkọ Kwara, àwọn ọmọ ọkọ Ìgbómìnà, àwọn tó jẹ́ wípé indigene Kwara ni wọ́n tọkàntọkàn, àwọn náà lọ́ọ́ máa kọ́ tí wọ́n sọ yìí, lọ́ọ́ máa protest pé gbogbo ń tẹ́ sọ yẹn, àpò ara yín lẹ sọ sí. Ẹ wọ́n fẹ́ ẹ wọ́n ṣe Yorùbá Nation kan, wọ́n wá mọ́ gbọ́ wá pé wọ́n fẹ́ gbọ́ba aládé kan wá, kíníkan kíníkan. Àwáwí ni, àwáwí ni gbogbo ń tọ́ sọ. Mo gbọ́ gbogbo, mo wo fídíò yẹn báyìí, mo dẹ̀ ń wo bàbá yẹn bí gbígbà yẹn pé kí n máa kó fọ̀tí fún láti ibi tí mo ti ń wò ni. Ṣérù nǹkan tá a nídìí nísìn nìyẹn? Ṣérù nǹkan tá a nídìí nísìn? Ṣérù nǹkan tá a nídìí nìyẹn?
Tó kó tó di pé tẹ̀wájú, mo mọ̀mọ́ fẹ́ ká fi kankan là láàrin nígbà tá a kí àwọn èèyàn tán, pé ká ẹ sọ̀rọ̀ díẹ̀, ká wá lọ kí ẹgbẹ́ wa. Akí matron wa.
Akí màmá.
Akí Ginger.
Akí wọn.
Akí Precious.
Akí wọn.
Akí Angeli wa.
Akí wọn o.
Akí aláàánú wa.
Màmá màmá olóríire.
Arẹmọlẹ́kún of QH Radio.
Arẹmọlẹ́kùn.
Lọ́lí mama, akí o.
Akí yín o.
Wípé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ mà.
Abala àkọ́kọ́ ní QH Radio, ẹ sì kú ìnáwó tí wékìpì tẹ́ ṣe.
Ẹ o Màmá, ẹ kú náwó.
Ọlọ́run ò ní jẹ́ kó rẹ̀ yín.
Àmín.
Lágbára Ọlọ́run, kókókó ò lára tá ó máa ń le.
Lára ò tá máa le.
Ẹ máa wà dáadáa ni o.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ já máa bọ̀rọ̀ bọ̀.
Alájì, àwọn èèyàn yìí, àwọn ará Kwara náà lọ́ọ́ máa gbára wọn lẹ̀ o. Tó bá dẹ̀ jẹ́ wípé bóyá gbogbo wọn náà lọ faramọ́ ohun tí bàbá yìí náà sọ, kò sí wàhálà.
Tí gbogbo wọn bá tiẹ̀ faramọ́ ni, irú ẹni tó jáde yìí ò ní ẹ̀gbọ́n tó ń gbà sọ pé ọ̀rọ̀ yìí tó sọ mọ́gbọ́n wá.
Kò mọ́gbọ́n wà. Gbogbo ń tó sọ, ó kàn jẹ́ pé ilé ẹjọ́ ó wà fún gbogbo èèyàn. Nírú bàbá yìí gan yẹ kó gbé wọn tì mọ́lé ni tó bá fi dídé mi. After tí mo gbọ́ interview yẹn, sọ̀rọ̀ ọlọ́pọlọ ló sọ jáde yẹn. Níbo lẹ wà? Question méjì péré ni. Níbo lẹ wà nígbà tí ìṣẹ̀lẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ back to back, tí kì í ṣe pé bóyá ó ṣẹlẹ̀ lẹ́nìí ẹ̀ wọ́n dẹ̀ dágilé, ó tún tó bí oṣù 6 sóṣù, back to back ni o. Ká tó tún rí oṣù, ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2.
Ó tún lè ṣẹlẹ̀ any moment.
Wọ́n tún ti Wọ́n ti já wọn kan gbé. Ká tó tó rí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2, wọ́n tún ti já wọn kan gbé, wọ́n tún ti kọlu àwọn ibì kan. Ibo lẹ wà ńgbà yẹn?
Wọn sì gbé bandit lọ ilé ẹjọ́.
Wọn ò dé gbá àwọn bandit lọ ilé ẹjọ́. Ṣé nǹkan táwọn bandit dẹ̀ ń ṣe ṣó dẹ̀ dá? Ẹ wá jáde, ẹ ní ẹ̀yin ò faramọ́, ẹ̀yin ẹ wá kó association jáde. Kì í tún wá ń ṣe gọ́ọ̀mẹ̀ntì o, ẹ nẹ́yìn association. So association yìí exist, ẹ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa dáàbò bo ẹ̀mí àwọn èèyàn nínú ìlú yín, ẹ dẹ̀ la association yín. Ibi tẹ́ bá ti ń ṣe bí tí ó yẹ kí bandit ràgàbò yín bẹ̀ yẹn kọ́kọ́ ògbó yín. Mo wá fẹ́ wọ ẹni tẹ́ fẹ́ pè pé kó wá gbà yín lẹ̀. Máa rọ àwọn ọmọlúàbí ilẹ̀ Kwara, àwọn ojúlówó Kwara, àwọn tó jẹ́ pé wọ́n wá láti Ìlọrin, àwọn ojúlówó, kí wọ́n jáde, kí wọ́n sọ̀rọ̀. Tó bá jẹ́ pé ó tẹ́ àwọn náà lọ́rùn wípé kí ìrù ẹkùn kó má wà, kò sí nǹkan tó fi ṣèyàn, ẹ kọ̀ ẹ tún díṣẹ́ bàbá kù ni.
Kódà èmi ò tiẹ̀ tí rẹ̀ ń tí ó yẹ kó lóun ò nífẹ̀ẹ́ sí. Kódà kò jẹ́ pọ̀ táyé yẹn gan lẹ lonítọ̀hún.
Ẹnu ká máa lé wọn kó láwọn ibi tó bá kù, ká máa lé wọn wá Kwara ni kò lé. Tẹ̀bẹ́yìn nífẹ̀ẹ́ sí bọ́ ṣe ń jí yín gbé, ẹnu ká máa lé àwọn bandits sọ́dọ̀ yín ni. Ká máa bá yín lé wọn sọ́dọ̀, ká máa lé wọn jáde kó láwọn Òkè Ògùn, Ìbàdàn, Ọ̀yọ́, nǹkan nǹkan, ká máa lé wọn sọ́dọ̀ yín ni.
Ẹ wá jẹ́ pé wọ́n wà ní lọ sílé ẹni tó sọ̀rọ̀ kápẹ́ lé bàbá tó sọ̀rọ̀ yẹn.
Mo mọ̀ pé Aláàjì kẹrẹkẹrẹ wọn á dọ́dọ̀ wọn.
Kápọ́dọ̀ tí wọ́n náà.
Wọn á dọ́dọ̀ wọn.
Ẹ wá wá Ẹ wá wá dúró orí tí yóò ṣẹ̀, torí kò sẹ́ni tí yóò gbọ́ pé ẹnìkan dìde o, ó lóun fẹ́ máa fèsì àwọn Fúlàní yẹn o.
Ọwọ́ á bà wọn.
Kódà kò jẹ́ pọ̀ ta olúwa ẹ̀ lónítàn, ìyá rò pé ó yá ẹni kò máa bá ṣe rẹ̀ lọ.
Ẹ wá fẹ́ fi ẹ̀sìn, ẹ fẹ́ máa fi takáìtì, ẹ fẹ́ máa fi wé ẹ̀mí àwọn èèyàn. Àwọn pípù yìí, amúniṣìsọ ni wọ́n, amúniṣẹ́ lọ́hùn dẹ̀ ni wọ́n. Torí tá bá ní ká sọ dáadáa, tá bá ní ká sọ, wọ́n lè ní ẹ à ń sọ̀rọ̀ sí ẹ̀sìn àwọn.
Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ́yìí.
Ọ̀rọ̀ ẹ̀sìn dẹ̀ kọ́, meanwhile.
Tó wà nílẹ̀ ńbẹ̀ yẹn ò tiẹ̀ jẹ́ lẹ́sìn rárá.
Alájì, níbi tá a dé yìí, níbi tá a dé yìí, kò ní Kúránì gbé Kúránì, kò ní Báìbù gbé Báìbù.
Ẹ̀sìn. Òun ní kí babaláwo gbé àwọn ọpọ́n ifá wọn jáde ní.
Kí kálukú gbé tiẹ̀ ní.
Àní wọ́n ń pààyàn, èèyàn sọ pé àáfà lò ṣáà tí wọ́n sọ pé lọ́kàn pẹ̀lú àáfà àti àbí pásítọ̀ kan lè o tó kálukú bá mọ̀ lò láti lè fi
Láti lè fi secure rẹ̀. Ẹ wá wà ń bẹ, ẹ wá ẹ jáde ńgbà tí wọ́n ń jí àwọn èèyàn gbé, ẹ jáde ńgbà tí wọ́n ń pa àwọn èèyàn. Ẹ wá ní ẹ̀yin kan lọ́ọ̀yà kan, ẹ̀yin ní defendant fún kinní kan, ẹ̀yin kan association kan. Níbo la association yín wà nígbà táwọn èèyàn ń ké?
Tán wà nínú ìnira, tán pa àwọn èèyàn, tán jí wọn gbé, tán gba ransom lọ́wọ́.
Tó wà nínú ìnira, tó ń gba ransom lọ́wọ́, èlò lẹ dá?
Ọ̀rọ̀ yẹn le díẹ̀ o.
Èlò ni wọ́n dá? Association ta nínú gbogbo ransom tí wọ́n ti ń gbà, èlò ni wọ́n dá tọ́nà àwọn association? Mo wá rí láwà ní ẹ̀yàn kan, ó tó yìí, èlò lẹ dá? Tó bá dẹ̀ jẹ́ wípé bóyá wọ́n fẹ́ fi wà relevant náà ni, torí mo mọ̀ wípé ẹni tó ní ọpọlọ, ẹni tó ní làákàyè, tí làákàyè ẹ̀ pé, kò yẹ kó sọ̀rọ̀ bí bàbá yẹn ṣe sọ̀rọ̀. Bóyá kó sọ̀rọ̀ láti wà relevant káwọn èèyàn fi dá wọn mọ̀.
Ọ̀dọ̀ àwọn náà sọ pé àwọn ò láṣẹ láti gba ẹnu gbogbo ọmọ Ìlọrin sọ̀rọ̀, pé ṣùgbọ́n ẹgbẹ́ tàwọn làwọn ń sọ̀rọ̀ bí àfọ̀fẹ́gbẹ́ táwọn ṣojú.
Aláàjì, ibo lẹgbẹ́ yẹn wà nígbà tí wọ́n ń já àwọn èèyàn gbé? Ẹgbẹ́ tó dẹ̀ ń sọ ìṣó wà registered? Ẹ jẹ́ ká kọ́kọ́ mú láti bẹ̀. Ṣéjọba recognize wọn? Ọ̀hún anáwọn ọ̀hún á ní ẹgbẹ́ tàwọn, ẹgbẹ́ wọn ṣó wà registered? Tàbá ní ká wò ó, lọ́ọ̀yà ni wọ́n.
Ó bá tiẹ̀ wà registered, tó bá wà registered gan, ṣé yẹn wá fi wá ní kí kọ́ máa pa àwọn èèyàn lọ?
Ṣé yẹn wá ní kọ́ máa pariwo èèyàn lọ?
Kódà kò bá wà registered.
Káwá rẹ́ni tó fẹ́, káwá rí ẹni tó jẹ́ wípé ó fẹ́ gbà yín lẹ̀.
Ẹ wá.
Wọn dẹ̀ wá ní kéèyàn máa dáwó pé gbogbo ọmọ ìlú ẹ wá máa dá iye báyìí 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 o.
Wọn ò ní kẹ́ mú iye kan wá.
Kódà tó tọ́ bá tiẹ̀ nídìí owó, yóò mọ ibi tí yóò wá owó tiẹ̀ sí.
Wọn ò ní kẹ́ mówó wá, wọn ò ní kẹ́ ṣe kankan. Ẹ wá lẹ́yìn kan o, ẹ̀yin ò fara mọ́ o. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, àwọn ará Kwara náà ló máa gbára wọn lẹ̀ lọ́wọ́ àwọn pípù yìí. Àwọn ló máa gbára wọn lẹ̀, kò sẹ́ni tó máa gbà wọ́n lẹ̀. Káwọn ojúlówó Kwara jáde kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀ jáde, kó jẹ́ káwọn èèyàn mọ̀ wípé àwọn ò faramọ́ tí bàbá yìí náà sọ, kó gbẹnu dákẹ́. Torí ọ̀rọ̀ yìí tá a bá sọ pé à wọ́n kàn sásá pọ̀ ara wọn ni. Kíní ti dọ́dọ̀ olóyè Sunday Igboho.
Kódà wọn tiẹ̀ ti fèsì, àkùṣe ní dọ́dọ̀ wọn. Ẹ mọ̀ irú nǹkan yẹn dẹ̀ máa ń domi tútù sí yẹn lọ́kàn.
Ó máa domi tútù sí, ó máa kó rẹ̀wẹ̀sì bá ẹni ẹlẹ́yìn tó kì í ṣe pé bóyá owó kan lẹ fẹ́ fún wọn, kì í ṣe pé bóyá wọ́n fẹ́ rí nǹkan kan díẹ̀. Ẹni tó fẹ́ kẹ́ wà lálàáfíà. Èmi máa rọ olóyè Sunday Igboho tí wọn lọ́dọ̀ tèmi, advice tèmi fún olóyè, mi ò tó láti fún wọn ládvice, bọ̀ àbá tèmi máa mú wa kí n sọ pé àbá ni wípé tí wọn bá ti gbọ́ látọ̀dọ̀ àwọn kọ́ gbìyànjú kọ́ ṣiṣẹ́ wọn bó ṣe, that is it.
Rárá, àwọn èèyàn amúnibúni òun lọ́pọ̀lọpọ̀ èèyàn. Ẹ dákun, òun tó náà wà nínú ìlú o, ó dẹ̀ mọ̀ pé wọ́n jíyàn gbé.
Ó dẹ̀ mọ̀ pé wọ́n jiyàn gbé.
Ọwọ́ ní ẹni tó ló fẹ́ máa lé wọn káàkiri, ẹ̀yin ò fẹ́.
Ẹ̀yin ò.
Ẹ ìwọ wẹ̀wù yẹn kí wọ́n máa lé wọn kiri.
That is it.
Wẹ̀wù yẹn kí wọ́n máa kákú mọ̀ pé wọ́n ló fẹ́ jẹ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àbí kíní kan Ìlọrin Àfọ̀njá kọ́ ọmọ kú ìwọ òdẹ ní kú yàrá rẹ̀. Ẹ wo ọ̀rọ̀ àwọn èèyàn gbà mí, ó ní bó ṣe máa ń jẹ́.
Torí bó ṣe wà yẹn kí torí àwọn èèyàn, àwọn ará Kwara náà ló máa gbára wọn lẹ̀.
Ebi náà ti bọ́n ṣe ti ń fọ èsì yẹn, àwọn míì náà ti bẹ̀rẹ̀ sí ní fọ èsì pé olówó ò ní sinmi, ẹni tí ò lówó kò ní sinmi.
Tí bàbá yìí ṣe sọ tiwọn. Kọ́ bẹ̀rẹ̀ sí ní fọ èsì fún wọn. Kò ní sinmi.
Ẹnìkan dẹ̀dẹ̀ olówó ọmọ bá wa lé wọn káàkiri, ẹ tó wá ní àgbọ̀dọ̀ bonítàn láyé. Wọ́n á rò pé bàbá ẹ dákun, ṣé ò sí nǹkan mi bẹ̀? Ṣé kò ṣe kó bọ́yá ẹ mọ̀ ń pa kínní yìí?
Iṣẹ́ ti ẹ̀ pọ̀ lọ́wọ́ olóyè Sunday Igboho ju gbogbo ohun tí wọ́n ń sọ lọ yẹn, torí àwọn ìlú tó kù wọ́n nídìí ìlú ẹkùn.
Ọ̀rọ̀ táwọn Lateef ńkọ́, ká mú nǹkan kan ká mú sọ lórí ìyẹn náà kò tó nípa máa lọ sójú òpó lọ.
Ọ̀rọ̀ tí mọ́mì wa sọ.
Wọ́n náà ti gbéra wọn lé ayé lọ́wọ́ pé bẹ́ẹ̀ làwọn èèyàn ti ń wọlé sí wọn lára.
Sẹ́rí celebrity ni wọ́n, àdè lè sọ pé wọ́n gbéra wọn nítorí iṣẹ́ tó ń ṣe náà, wọ́n ti gbéra wọn lé ayé lọ́wọ́ already.
Ẹnu ẹ pé ẹ̀gbọ́n tí ẹ sọ ni wọ́n léèyàn ń wẹ ọmọ, ó ń gbé sí ayé, ó ń wẹ̀wù fún ń gbé sáyé, sọmọ náà tún celebrity ni.
Mo gbọ́ nǹkan tí wọ́n sọ. Aláàjì, tábánikà wo dídùn fọ̀n àwọ̀radé egun, àìmọye ọdún tó ti fi bú àwọn pípù yìí ń pẹ́ àgàn ló fẹ́.
Ẹ gbọ́ ni, àní ọmọ tuntun tó ń gbé sórí social media tí ń wẹ̀ fún nínú ilé, ó wrong, ó wrong lóòótọ́.
Ó wrong.
Kéèyàn máa wẹ ọmọ tuntun kó máa gbé social media, kó wọ́n wẹ̀ fún ó gbé social media kó etí màmá ń try láti ṣàlàyé nìyẹn pé ipa wọn náà jẹ́ kí ògiri wọn lanu táwọn èèyàn fi ń wọlé pé a ti gbọ́ irú àwọn sìn wọ́n lè múra tán kán máa display ara wọn, iṣẹ́ tí wọ́n ní.
Wọ́n kọ́ṣọ̀ wọn náà kí wọn lanu káwọn èèyàn lè máa
But ọmọ tuntun tí ò tiẹ̀ tí lóṣù 3 nǹkan kan tí wọ́n ti ń wẹ̀ fún tán dẹ̀ ń post ẹ̀ tán, wọ́n níbi tí ń wẹ̀ lọ́gán níbi tí ń wẹ̀ tọ́lọ́ bá ẹ gbọ́ tí wọ́n ní yàrá ibùgán ló ń pè wọ́n pé kí ni ìdẹ́ẹ̀dẹ́ mìíràn wò. Ẹ̀yin lè gbéra yín síta, ṣe é pé celebrity làwọn, iṣẹ́ tí wọ́n dẹ̀ ni. Ṣùgbọ́n ọmọ tuntun, àwọn tí bá ń ṣerú ẹ̀ náà, bóyá kan yà.
Àwọn tí wọ́n ṣerú ẹ̀ náà pọ̀. Àwọn tí a kò máa àmọ́ sọ̀ pé níbi tó ṣẹlẹ̀ yìí, àwọn náà ti kọ́gbọ́n.
Wọ́n gbọ́dọ̀ kọ́gbọ́n bẹ̀, òótọ́ ni, wọ́n gbọ́dọ̀ rí ọgbọ́n.
Wọ́n ti máa rí ọgbọ́n kan bẹ̀ pé gbogbo nǹkan kọ́
lèèyàn máa ń gbé síta.
Lèèyàn ń gbé síta. A ò mẹ́ni tí inú ẹ̀ dùn síyàn.
Bẹ́ẹ̀ni, ní rẹpẹtẹ.
A ò mẹ́ni tí inú ẹ̀ ò dùn rárá.
Bẹ́ẹ̀ ni, torí àwọn èèyàn wà tí pé inú wọn ò dùn sí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe tẹ̀ ń ṣe.
Torí ọmọ la pè é, òun ò mọ nǹkan kan pa ogun tẹ̀ ń sọ yìí sìn, àmọ́ wọ́n ti fi ń dá ìjà lẹ̀ nínú ilé yín.
Àbí n tó bá ti ń di kọkùnrin owó ní ó máa gbọ́ pé nǹkan ló lọ́mọ yẹn, Kódà kò jẹ́ pé ó tiẹ̀ ṣúọ̀ fún pòǹgàn lónìí, ẹ̀kọ́ kankan rí ó máa lọ bẹ̀ pé ẹ̀dùn àbí kò ń ṣe mí mo ní kíní lóòótọ́ ni.
Ọkọ ẹ̀ máa máa lọ bẹ̀.
Ọlọ́run ló dẹ̀ bá wọn tó inú ilé yẹn padà. N tí alájà ń try láti sọ nìyẹn pé àwọn ni wọ́n fa n tó ń ṣẹlẹ̀ sí wọn látàrí pé ọmọ tuntun.
Àwọn ni wọ́n fà á lóòótọ́ o. Ṣé mọ̀ pé ẹni a wí fún ọbàjẹ́ ó gbọ́ ni. Mo sọ pé àwọn náà bọ̀ ṣe wà yẹn sìn, wọ́n ti kọ́ ọgbọ́n. Wọn ò ní máa gbé gbogbo Wọn ò ní máa gbé gbogbo nǹkan wọn sórí social media mọ́ ń sìn.
Wọ́n gbọ́dọ̀ kọ́gbọ́n. Lẹ́fí máa ń rí kò dá kí celebrity wà lórí, even àwọn àtàwọn sọ̀rọ̀ lórí rédíò. Ẹ̀dá kí lọ́kàn family pẹ̀lú iṣẹ́ rédíò? Kẹ́ ẹ̀ ṣètò kí yẹn dá dúró.
Bẹ́ẹ̀ni. Lateef náà ni màá tún sọ pé kó try láti caution ìyàwó ẹ̀, kó try láti caution ìyàwó ẹ̀, kó dẹ̀ mú ìgbésẹ̀ tí wọ́n dẹ̀ fẹ́ gbé, kó support ìyàwó ẹ̀. Àwọn blogger bíi mélòó kan tí ó bá jẹ́ wípé wọ́n lọ ń pàdé wọn lẹ́gbẹ́ ẹ̀wọ̀n sìn, àwọn ìtókù àárọ̀ gbọ́n kọ́ pé gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn ń sọ. Tí Lateef mímọ̀ wípé inú ilé ẹ̀ Ọlọ́run á bá a tó. Ó jẹ́rọ́ ni o, ó jẹ́ òótọ́ ni o, àwọn ni wọ́n gba àwọn èèyàn láàyè, àwọn ni wọ́n gba àwọn láàyè, because tó bá jẹ́ pé kì í ṣe gbogbo nǹkan ni wọ́n ń gbé sórí social media lóòótọ́, lẹ́yìn wípé a ti bímọ o, a bí bẹ́ta o.
Àwọn èèyàn dẹ̀ kí wọ́n kú oríire.
Àwọn èèyàn á kí wọn kú oríire. Lóòótọ́ Yorùbá náà ló sọ wípé inú ẹni ò ń dùn kéèyàn pa á mọ́ra.
Ìyẹn náà ló fa tán fi kéde wípé àwọn ti bímọ o.
Ẹ àwọn kò wọ́n fẹ́ káwọn èèyàn mọ̀ pé ọmọ làwọn bí.
Tó bá dẹ̀ yẹ pé báwọn ṣe fẹ́ nìyẹn, wẹ́ ẹ̀ ń pé oníkálukú pẹ̀lú bó ṣe fẹ́ nǹkan títí ẹ̀.
Pẹ̀lú bó ṣe fẹ́ nǹkan títí
Ìgbà tí wọ́n dẹ̀ fẹ́ sìn, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kó ẹnu bò wọ́n tán, bẹ̀rẹ̀ sí ní sọ tí ò ṣẹlẹ̀ sínú ìdílé wọn kọ́ ń sìn.
Ibi tí mo mọ́rọ̀ bọ̀ lẹ́ẹ̀kan nìyẹn pé àwọn ni wọ́n fà ó. Ọgbọ́n tó ti kọ́ nínú eléyìí máa jẹ́ kó mọ̀ wípé gbogbo nǹkan kọ́ lèèyàn ń gbé sórí social media. Ọ̀rọ̀ abiyamọ ni mọ́mì wa yìí sọ yìí. Tẹ́ bá tiẹ̀ máa gbé anything sórí social media, kò ń ṣe bí tàwọn ọmọ kéékèèké yìí. Àdẹ̀mọ́rú Áfíríkà mọ́ apá àbí tá a ti wá kò dàbí tàwọn olú òyìnbó, kò dàbí irú tàwọn olú òyìnbó. A mọ̀ pé ìlú aláwọ̀ dúdú táwa ti wá, àwọn èèyàn á sọ̀rọ̀ ṣáá ni.
Ah, wọ́n á sọ̀rọ̀. Àwọn òyìnbó nǹkan ń jò lẹ́rú òyìnbó kò tiẹ̀ máa wọ ẹ̀ mọ́ kó máa post ẹ̀. Ṣé ẹ mọ̀ ọkọ ní òbáyàwó ẹ̀ sọ̀rọ̀ ṣá.
Ọ̀run náà mo sọ pé Lateef lèmi bá lọ́rọ̀.
Torí kíní yẹn lóòótọ́ tùmí lójú tèmi náà kò bójú ewu làbúrò máa wọ ẹ máa post ẹ̀ social media.
Lateef lèmi bá lọ́rọ̀.
Ṣùgbọ́n tó bá yẹ kí bọ́n ti jọ fẹ́ nìyẹn.
Pé ìyàwó ẹ̀, òun ló máa báyàwó ẹ̀ sọ̀rọ̀, ló máa limit àwọn nǹkan kan nínú ilé wọn, bó jẹ́ jẹ́ pé wọ́n máa parẹ́ pátápátá ni, wípé mi ò fẹ́ nǹkan báyìí, mi ò fẹ́ nǹkan báyìí mọ́, mi ò fẹ́ kó gbé kinní sórí social media mọ́, mi ò fẹ́ bá kinní ń bíbà mọ́, tó máa dẹ́kun ìyàwó ẹ̀, torí ilé tó ti ń dùn, wọ́n ti ń bá wọn gbọ́n nǹkan míì sínú ẹ̀ báyìí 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 tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Àwọn náà máa múra gírí.
Àwọn ló máa múra gírí o.
So that irú ẹ̀ òfin ní tún ṣẹlẹ̀ mọ́.
Kọ́ má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́ o, torí àwọn èèyàn máa sọ̀rọ̀, wọ́n á sọ ọ̀rọ̀, torí ẹnu tí wọn ò ń bò ní tí wọn ò dẹ̀ rí lọ́ máa sọ.
Àwọn náà dẹ̀ fọ̀rọ̀ sí wọn lẹ́nu.
Àwọn ló fọ̀rọ̀ sí wọn lẹ́nu tí títa àwọn tó fẹ́ sọ̀rọ̀ ní pé kọ́kọ́ ti láìdíà àìdíà yẹn ọ̀dọ̀ wọn ló ti rí, torí pé ká ní pé kì í ṣe gbogbo nǹkan ni wọ́n ń gbé sórí social media ni. By now ẹ ní fún àwọn èèyàn yìí lọ́rọ̀ sọ. So mo fi sọ pé Lateef lèmi lọ́rọ̀ bá sọ pé ó máa báyàwó ẹ̀ sọ̀rọ̀ ni o, pé gbogbo ohun tó ń ṣe yìí kó dẹ́kun ẹ̀, nítorí tẹ̀ fi lè mú ìyá Rainbow tó fi advice wọn.
Wọ́n ní kódà àwọn sọ débi pé ìwọ́n ti pé bí àfi àfa làmọ̀ síjò ló wà bẹ̀rẹ̀ Ṣe mọ̀, àwọn lè display ara wọn, wọn bá gorí helicopter lọ kán mọ́ iṣẹ́ tiwọn ni. Bẹ̀tẹ̀ tá a bá ń sọ̀rọ̀ ọmọ tuntun, ṣe mọ̀, àwọn ọmọ lélẹ̀ ó wálé ayé tiẹ̀ lọ́tọ̀ ni.
Wọ́n wálé ayé tiwọn lọ́tọ̀ ni. Kọ́ má jẹ́ kí àwọn èèyàn tó jẹ́ pé inú wọn ò dùn. Torí ẹlòmíì wà kò ní fojú wò wípé à kóun náà máa fi ọkàn kan gbàdúrà pé kí bọ́lọ̀ ń ṣe tiwọn kó lọ́n ṣe tiẹ̀. Ntí ò yẹ kó máa sọ lọ́ọ́ máa sọ.
Àwọn náà dẹ̀ fún wọn lọ́rọ̀ sọ.
Àwọn ló fún wọn lọ́rọ̀ sọ. Lọ́kàn ẹlòmíì bí ìgbà tó ń fọmọ láwọn lójú ni.
Ah, ẹlòmíì máa ronú débẹ̀ o.
Tí ò dẹ̀ rí bẹ́ẹ̀.
Ẹlòmíì á rò débẹ̀ pé ṣé wọ́n wà ń fọmọ láwa lójú pé ààrùn ọmọ bí ni.
Tí kìdẹ̀ ń ṣe pé bẹ́ẹ̀ ni o. Lójú ni àrùn òrọ́mọ bí. Làákàyè wọn ò dẹ̀ ní sọ fún wọn wípé no, ó yẹ káwọn náà bó lóríire yọ̀.
Àwọn olóríire kan náà ṣọ́ra wọn, wọ́n ti bá yín yọ̀ tán.
Olóríire.
Ẹ gbọ́ tán ní ayọ̀ làkèrè fi kán tán.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá àbádẹ́ tó ń rí gbogbo ẹ̀ agbọ́rọ̀ kọ́lédowó tí Barrister fi kọrin pé kọ́lédowó bímọ mẹ́jọ kò jára ayé ó gbádùn.
Kò jẹ́ kára ayé gbádùn.
Ẹ gẹ́tì ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn nǹkan tó bá dàbí ọ̀rọ̀ tí yẹn ti gbọ́ rí, èèyàn gbọ́dọ̀ mú ẹ̀kọ́ nínú ẹ̀.
Bí ọgbẹ́ kan nú ẹ̀ ni o.
Ìgbà tí Bàrí kọrin yẹn tó ní kọ́lédowó ó bímọ mẹ́jọ kò jára ayé ó gbádùn, òun kó wọn jó káyé, ó ní ẹni tí ò bímọ àwọn lọ sunkún nínú ilé.
Àwọn ló ń sunkún nulẹ̀ ni.
Kíá kí ló á dé tẹ ẹnìkan náà ló sì fún mẹ́jọ báyìí, irú ẹ̀ṣẹ̀ wo lòun wá sí Ọlọ́run tó ò sì fáwọn lọ́mọ? Àwọn tó bímọ inú tí wọ́n ń dùn, àwọn tí ò wà rọ́mọ bí àwọn bọ́ sí kọ̀rọ̀ yàrá wọn sunkún, wọn dẹ̀ mọ̀ pé àwọn kọ́ ló fi ń ṣe yẹ̀yẹ́, òun kàn kọ́ ọmọ jó káàkiri ń ṣe ẹni. Ibi ẹ ti bá wá sáìsì ẹ̀ nìyẹn.
Wọ́n bá wá sáìsì ẹ̀ o.
Ibẹ̀ náà ti jẹ́ ọmọ pé igba ọmọ ọ̀tọ̀ lọ́hùn olùpa Àgàgà tó bá ti jẹ mọ́rọ̀ ọmọ, àwọn tó bá jóbi ó yẹ kán ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
lọ́jọ́ kan. Ó yẹ kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nítorí ayé tá a wà yìí, èèyàn ń gbàdúrà gan, àdúrà tí ì gbà.
Ó yẹ kán ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Lórí ọmọ. Àwọn arógo síwájú ológo wọ́n wà ń ta social media dẹ̀kẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí mọ́mí wa ṣe sọ, ojú táyé ni. Àmójútó ń wò ó, àmójútó ń wò ó.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé
A máa rọ̀ wọ́n, a máa bẹ̀ wọ́n kó jọ̀ọ́, káwọn náà gbìyànjú kó ṣe mẹ̀dọ̀, kó ṣe mẹ̀dọ̀ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Gbogbo nǹkan kọ́ léèyàn ń gbé sórí social media. Kọ́ ti kọ́ ọgbọ́n kan àbí méjì inú ẹ̀ pé ọmọ wọn, àwọn lè gbéra wọn sórí social media, but ọmọ wọn ò ń ṣe ẹni tó lè gbé sórí social media.
Ẹ máa káàbọ̀ sórí ètò. Yá ṣe o.
Báwo ni bọ́dì? Ṣé mo rí pé ẹ̀kan pínlẹ̀ kan pé ara rí bákan
Àdúpẹ́. Ẹ ó ga kò ṣe é ṣe.
Ní ṣàyẹ̀ làgbọ́ Ọlọ́run adébá gbé bùkátà wa ojú òní ti wà.
Àmín, àmín.
Ẹ ṣe pẹ̀lẹ́ ara ẹ̀ Jídé Babjé, mo kẹ́yìn náà o.
Ẹ ṣe gan sa.
Mo dẹ̀ kí àwọn ìyá wa, mo kí ìyẹgbẹ́ wa pé àjíǹdàrà ó máa jẹ wọ́n kùnà owó ọjọ́ o.
Àmín o.
Wọn ò ní ṣàyẹ̀ làgbọ́ Ọlọ́run.
Àmín.
Ọmọ ìwà gbé àwọn náà wọn ò ní kọjú lọ fún abáyé wọn á dàgbà wá dògbò.
Àmín. Àmín.
Mo kí àwọn ìyá wa náà sínú Prophetess Mama J, mo kí àwọn náà, Grandma Fẹ́, mo kí yín o, ìyá Táyé ṣe, mo kí yín, mo kí gbogbo àwọn ìyá wa lápapọ̀, everybody, mo family ni mo kí o. Tó ẹ jẹ́ kí n bẹ̀ látọ̀dọ̀ voice note mọ́mì wa yẹn. Ṣe rí ìyá wa tó send voice note àwọn Lateef àti ìyàwó ẹ̀, abiyamọ gidi ni wọ́n, ọmọ Yorùbá pọ́nbélé dẹ̀ ni wọ́n. Wọ́n mọ gravity in tó máa ń ṣẹlẹ̀ lẹ́yìn àwọn tó bá ń ṣàfihàn báyẹn. So òun ni wọ́n fi ń pè wọ́n ṣàkíyèsí. Tẹ́ bá ṣàkíyèsí pé ìyá Rainbow náà ó ti pè wọ́n ṣàkíyèsí, in tó lè múra àwọn ìyá yẹn tí wọ́n fi máa pè wọ́n ṣàkíyèsí pé nǹkan tẹ́ ṣe ìkúdíẹ̀ káàtó, àwọn ìyá yẹn ti rókun, wọ́n ti rọ́ṣà, wọ́n ti mọ nǹkan tí, most especially Yorùbá, wọ́n ti mọ nǹkan tí Yorùbá, wọ́n ti mọ ikú tó pa Yorùbá. Òun náà fi ń pè wọ́n ṣàkíyèsí. Nǹkan tí ìyàwó ayé náà dẹ̀ sọ ní voice note wọn, òótọ́ ọ̀rọ̀ pọ̀nbélé ni. Ṣe rí, one thing about this life, our generations, ó dùn mí fún Lateef pé tá a máa wéjì Lateef, Lateef ò kì í ṣe ọmọ 90s, ọmọ 80s.
Bẹ́ẹ̀ni.
So kò yẹ kó tí bí pé ò bá tiẹ̀ wà bíi pé òun dàgbà, at least Lateef Fuji ó sì jù lọ. Ó yẹ kí Lateef sì lo orientation ayé ìjọ́un kó máa fi correct Bímpé. Kò sí bójú ṣe lè pọ́n òkè ṣáà lè sọ pé torí pé èèyàn ò lówó láti ìbẹ̀rẹ̀ ayé ẹ̀, ó wá náwó ní age of 60, ṣé wàá ní pé kó máa wá máa lọ wa mọ́tò lójú irin ni? Èèyàn máa tẹ̀ jẹ́jẹ́ ní now. Kò sí bí náà ṣe lè dùn tó, you have to control your emotions. Ṣẹ́rí gbogbo nǹkan lèèyàn lè gbà láyé yìí, ẹ má yẹ ká fọwọ́ ara ká fi ba ọjọ́ iwájú àwọn ọmọ tá a bí jẹ́. Àmọ́ ní ìsìn gbogbo alákọ̀ gbójú ságbárí ogun tá a fi tá a máa fi fún títì everybody ní. Now showcase gbogbo àṣewọ̀n tó ń fọ ọmọ yẹn ṣe, kí kọ́lọ̀ ń ṣàánú wa, kọ́lọ̀ bá dáàbò bo ọmọ yẹn, kọ́lọ̀ bá wa rògbà yín wọn ká ni. Kí la mọ̀ tí wọ́n ti ojú wo la mọ̀ tó ti ṣẹ́jú ọmọ yẹn lára sí pé yà ṣèbìtì pọ̀ bàbá yín lówó lọ́wọ́ ni àárín kan tẹ́yìn náà máa dà, ṣáwọn fẹ́ mọ̀ ni wọn ò lè mọ̀. So kọ́ protect àwọn ọmọ yẹn, kó má gbé wọn sáyé. À ní kẹ́yìn má ṣàṣehàn iṣẹ́ yín, iṣẹ́ ayé ni, but ẹ má introduce àwọn ọmọ yín at this tender age. Tọ́mù náà bá dàgbà, tó bá ti yan ìpín wọn, àwọn náà lè ṣe bó ṣe wù wọ́n. But níbi tó wà, stage tó wà yìí, tíṣu ẹni bá ta, èèyàn máa ń dáwọ́ bò jẹ ni. Kọ́ tẹ̀ jẹ́jẹ́, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Even gan ṣẹ́rí ọlá àwọn gan tó ń flaunt lójú gbogbo ayé, wọ́n á travel, wọ́n á ṣe show, wọ́n á ṣe kínú kitchen, wọ́n á ṣe kò dùn mọ́ àwọn kan nú. Gbogbo akọ́là máa ronú positively ní ayé yìí.
Bẹ́ẹ̀ni.
Aláàjì Yorùbá, ẹni tó bá rí Yorùbá tí yóò bá sá ṣùgbọ́n a ti dó nítọ̀hún. So kọ́ tẹ̀ jẹ́jẹ́, àní kọ́ má ṣe láì fún wọn, but kọ́ jọ kọ́ protect image àwọn ọmọ yẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí ti Kwara State, Alhaji, tó bá fi dídá mi, kò yẹ kí Sunday Igboho fún wọn ní second thought rárá, ó yẹ kó pa wọ́n tì ní. Tí Sunday Igboho bá tẹ̀sí, tó bá tún sọ pé bóyá òun fẹ́ lọ bẹ̀, àbí á dàbí pé bóyá ó ní nǹkan mi tó fẹ́ gbà ń bẹ̀, àbí ó ń bẹ̀ wọ́n, àwọn náà ń pa náà. Ṣèbí Kwara State náà ti ń pààyàn, Ìlọrin náà ti ń pààyàn, kí Sunday Igboho fi wọ́n lẹ̀ kó máa pa wọ́n lọ, kó náà lajú wọn kalẹ̀, kọjá wọn kan àwọn kan máa darí. Ṣẹ́rí one problem in this Nigeria ni pé àwọn olórí tá a ní, àwọn ìjọba tá a ní, ẹ̀sìn ni wọ́n fi ń fìyà jẹ wá. Wọ́n mọ̀ verticalize lórí religion. Wọ́n ti mọ̀ pé religion yẹn, ẹnu wọn ò lè ever kò láéláé. So ìdí religion yẹn ló ti ń fìyà jẹ wá. Now ẹ̀wọ̀n tó pèrè ẹ̀ lawyer, before you become a lawyer, ó níbi tó ti kàwé dé. Ṣé ìwé tó lóòkà tó fi gba oyè lọ́yà tó gbà yẹn, ṣé ó fi ẹ̀sìn hàn nínú gbogbo ìwé tó kà pé ẹ̀sìn báyìí ló gbọ́dọ̀ ṣe kó tó rọrùn wọ̀? Àbí ṣèbí nínú Kúránì tó ń ké tó ń tú fún wa, ṣèbí àwọn kan sọ pé ànábì òní káwọn kàwé, pé ìmọ̀ ló ní kọ́ lọ́wọ́ wa. Ok, àtiwé àti mọ̀, kí ni ìyàtọ̀? So kó má máa fi ẹ̀sìn, kó má máa sá sí under ẹ̀sìn. Àti bá ní gbọ́n àfọ́ àtẹ̀wé, àwọn ṣéèkì tẹ̀wé yìí, ṣé wọn kì í hàn tú ni? Ṣé wọn kì í dàsè jẹ ni? Ẹ máa fọ́ ọ̀kan ẹlẹ́bọn tó bá kó àfọ́ 100 lẹ̀ ní Nàìjíríà lẹ́nìí na 85% nínú wọn ó ń ṣàṣìjẹ fáwọn èèyàn lájò. Kí la máa pè é? Ẹbọ náà kọ́ nìyẹn ni. Ok, ó ṣàṣìjẹ fún yàn kó bímọ, èèyàn ẹ jẹ́ ó bímọ, ọbaláwo ṣàṣìjẹ fún yàn kó bímọ, ó jẹ́ ó bímọ, kí ni ẹ̀tọ́ méjèèjì? The reason tó fi ní kí Sunday Igboho máa sí Kwara ni pé wọn ò ka Kwara State kún ilẹ̀ Yorùbá o. Ẹ lọ dìé múlá àti ó ti pẹ́ tí wọ́n ti ń jẹ̀jà yẹn. Kwara State, wọn ò ka kúnlẹ̀ Yorùbá. So wọ́n dẹ̀ Sunday Igboho pé eléyìí ìṣẹ̀ṣe ló gbé dání, kò sí bó ṣe lè wá sí Kwara tí ìdíje Kwara náà ò ní sí náà wọn ọmọọṣẹ́. Now the more tíṣẹ́ yẹn bá ṣe ń gbèrú pé Sunday Igboho ń ṣe positive thing ní Kwara, pé ó rí àwọn Fúlàní yẹn mú dáadáa, àwọn ọ̀daràn, the more tó ṣe máa rí àwọn ọmọ ìpínlẹ̀ Kwara tó jójúlówó tó máa darapọ̀ mọ́ ẹgbẹ́ yẹn, tó ń já wọn láyà nìyẹn. And secondly, Àwọn kan wà nídìí ìbàjẹ́ ìkọlù Kwara yẹn tó jẹ́ inú ìjọba náà wà, wọn ò lè fojú hàn. Àwọn náà láwọn kan tó máa ránṣẹ́ gẹ́gẹ́ bí agbẹnusọ, gẹ́gẹ́ bí DJ Babjé ṣe sọ, ó yẹ kí wọ́n tiẹ̀ máa lọ́ọ̀yà yẹn, ó yẹ kán tì mọ́lẹ̀ fún nǹkan tó sọ yẹn, because òun náà wà náà tó ń da omi àlàáfíà Kwara State, ó wà náà tó ń dà láàmú. Ẹ wò, for how long tí kọlù tí ń ṣẹlẹ̀ ń Kwara, military orí kankan ṣe sí, police orí kankan ṣe sí, DSS wọn orí kankan ṣe sí. Okay, now ẹnìkan wá wá ipò òun fẹ́ ṣe, ẹ wá ní pé kó má wà bí ẹ táwọn akẹ́kọ̀ọ́ kan ṣẹlẹ̀ jẹ́ pé ẹni tó sọ̀rọ̀ yẹn, òun náà wà náà agbódegbà ni, ó yẹ kó arrest ẹ̀. Now tó bá yẹ pé army ló lóun fẹ́ wá ṣiṣẹ́ yẹn, ṣé nínú àwọn army, ṣé àwọn tó ń lò bílíọ̀nù sínú àwọn army, àbí ṣé nínú ọlọ́pàá tó ń dè mọ́ni, ṣé kò sí ni? Now kí wọ́n ní àtọ̀ pé ọlọ́pàá wá secure, army secure, individual tó pé òun lè ṣe, òun náà wá secure, ṣebí kí peace ti wà nílùú ni. Wọ́n rẹ̀ pé wọn ò fẹ́ Olóyè Sunday Igboho ní Kwara State, fine. Àìmọye ilẹ̀ Yorùbá ló ti ń wá, Ọ̀yọ́ State ń wá, kó kọrí sọ́ọ̀fù, kó lọ dá lẹ́bẹ̀ tí Oǹdó àti Èkìtì wọ́n sọ pé àwọn náà fẹ́ kó lọ síbẹ̀, Ògùn State ń wá, kó máa bọ̀. So kó fi Kwara lẹ̀ fún wọn agbésùmọ̀mí, kó máa báyé wọn jẹ́ bẹ́ẹ̀, káwọn náà lánú kalẹ̀ bẹnu ajúwèé lé kọ́ ẹ kọ́ máa pa àwọn kọ́ máa wọn àkọ́kọ́ ṣe sọ̀rọ̀ wọn. But the elect better wọ́n yẹ pé tó bá sásìkò kan, aṣọ òní bọ́mọ yẹn mọ́, tọmọ yẹn máa ti rìn owó ọjà, because a ti rí ìlú bíi méjì, mẹ́ta, mẹ́rin tó ti da oró already. So bọ́n torí pé kíní ò tí kàn ọ̀dọ̀ wọn, àbí pé àwọn ń believe pé nítorí aṣojú àwọn kan táwọn jẹ́ kò lọ́dọ̀ àwọn, wọ́n pa ọ́ tọrọ àwọn jẹ́ ni o. Jọ́ọ̀jì kan ní north ní ìsìn north kidnap jọ́ọ̀jì ni o, Boko Haram ti gbé o. Àìmọye ṣe political party chairman tó ti gbé, tó ti kidnap, tó ti kú sá àkóló wọn o. So ó ń bọ̀ ní màkànmákàn ló ń bọ̀ o. So kọ́ àwọn tó jẹ́ ọmọ ojúlówó Kwara kọ́ lanú lẹ̀ gbẹnu ajúwèlé, kọ́ ẹ̀kọ́ ẹ̀nìkan máa decide future wọn fún wọn, kọ́ má gbé gbèsè. So ǹdí mo ní kí n sọ sọ́rọ̀ lẹ́yìn nìyẹn. Ṣé ògùn alájẹ máa bí
Ẹ ṣeun, ẹlẹ́gbàgbà, ẹ ṣeun.
Ẹ ṣe gan.
Tó díje Babjé.
Bàbá.
Lábala àkọ́kọ́, ká lọ sinmi. A ní pẹ́ tá a fi máa padà sí orí ètò. Gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, à ń padà bọ̀ lábala kejì o. Tó ẹ̀ dágbére fún díje Babjé.
Ẹ àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. Balógun Babájídé lórúkọ tèmi. À ń bọ̀, a ò tí ì dé.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.